Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ kálẹ́, ẹ mà káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa ọ̀mà nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní ló ń gbé sọnù o, bí ò ṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. Ṣé ẹ fẹ́ gbọ́ àláwọn ọ̀rọ̀ agbésùmọ̀mí wọ́n ń bínú? Ẹ wò ó, gẹ́gẹ́ bí n tó tẹ̀ mí lọ́wọ́, ó ní agbésùmọ̀mí dè mí, wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ́n fi dè mí mọ́lẹ̀ fún odidi 30 days, 30 ọjọ́. Bẹ́ẹ̀ ni, ó ní wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dè òun mọ́lẹ̀ fún odidi 30 ọjọ́ lójú ẹ̀mí òun báyìí ni wọ́n ṣe pa ìyàwó òun. Ṣé ẹ ti rí bẹ́yẹn? Ó shock yín. Ṣé ẹ ti rí national ẹgbẹ́ tó sọ National Assembly Director èèyàn sọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí náà ti wá dé case àwọn National Assembly báyìí. Àwọn National Assembly náà ti ń collect. Ṣe bá ń pariwo, ẹ̀ ń sọ pé àwa ará ìlú nìkan ló ń ṣe now. Wọ́n tẹ̀ ti wá gbé débi pé ó ti dé náà ọ̀dọ̀ àwọn director, ó ti dọ́dọ̀ wọn, ojú wọn náà ti bó. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́, deputy director ní National Assembly Commission yẹn, Michael Adesiyan. Bẹ́ẹ̀ ni, òun ló sọ ohun ojú ẹ̀ rí o. Ó ní ikú tó fẹ́ jẹ́ kó pa ni tó bá ṣí fìlà lórí ẹni, ó ní ká máa dúpẹ́ o. Òun ló ń sọ ohun tójú ẹ̀ rí ní àhámọ́ àwọn agbésùmọ̀mí. Ó yá. Bẹ́ẹ̀ ni, Adésínà tó jẹ́ wípé wọ́n jí i gbé ní Chikakore ní Kubwa, ìyẹn ní agbègbè National Capital, alongside pẹ̀lú ìyàwó ẹ̀ ló jí gbé. Wọ́n jí òun àti ìyàwó ẹ̀ gbé ní oṣù kínní ọjọ́ 26 nínú ọdún tá a wà yìí. Ṣùgbọ́n ó ká wá dúpẹ́ pé wọ́n ti wá ṣẹ̀ṣẹ̀ wá rí gbà á lẹ̀ ní oṣù kẹrin ọjọ́ 7 inú ọdún tá a wà yìí. Ìṣọ́kì káfẹ́ lè sọ pé ó ń lọ lò tó oṣù 4, ṣùgbọ́n òun ló mọ ohun tójú òun rí àti bàbá ìyà tó jẹ òun. Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́, civil servant lẹ́ni yìí o, civil servant tó tún wá jẹ́ National Assembly Director. Ah, hey, for you to know that nobody agbésùmọ̀mí cannot deal with you, are the one to fight for your life. That is why we ta fi ń pariwo pé let's stand up and defend ourselves. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á dìde ká gba ara wa, ká dìde ká gba ara wa. Ẹ wo gẹ́gẹ́ bí arákùnrin ṣe sọ̀rọ̀, ẹ fẹ́ gbọ́, ó ní ṣé ẹ rí àwọn tó jí gbé, ó láwọn tó jí gbé pọ̀, ṣùgbọ́n ká dúpẹ́ o, nítorí wípé ọwọ́ wọ́n ráyè gba àwọn 60. Wọ́n ní when fresh 60 kidnap victims who were rescued by the security force, nígbà tó ń kọ́ jáde kọ́ wá sọ ohun tójú wọn rí kíá. Ṣé ti odidi ìyàwó National Assembly Director, wọ́n pa lójú ẹ̀, kẹ́ ẹ lè mọ̀ wípé ogun ti dé. Ṣùgbọ́n Adésínà wá pé federal government pé kí wọ́n tètè wá nǹkan ṣe sí i, kí wọ́n tètè tọpinpin àwọn ọ̀daràn yìí. Ṣé ẹ ti rí? So ìgbà tó wá dórí ọ̀dọ̀ títí tí wọ́n sì ó wá ń sáré kílókíló, ó ní kí wọ́n tètè tọpinpin nítorí àwọn ọ̀daràn yìí ń bẹ láwùjọ. Oníṣẹ́ wá rí àwọn agbésùmọ̀mí, ó ní wọn mọ̀ nǹkan tó kàn ṣe. Ṣé ká sọ pé wọ́n ń ṣe fún fun ni? Because I don't just understand why will you be in your SSC and just carry go and shoot a person? Wọ́n á kọ́ dédé gbébọn, wọ́n á dẹ̀ yìnbọn lu èèyàn. Ah, ọ̀gá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tí wọ́n jí gbé yìí sọ, ó ní ṣe rí àwọn agbésùmọ̀mí, ọ̀dọ́ ló pọ̀ nínú wọn. Ó ní àwọn ọmọ tó yẹ pé ọjọ́ orí wọn ju 17, 20. Ó ní àwọn tó yẹ pé stark illiterate ni wọ́n, wọn ò ka ìwé, tó yẹ pé ìbọn ló fi train wọn láti kékeré. Láwọn ọmọ tó yẹ pé wọn ò tiẹ̀ mọ tó ṣe, wọn ò mọ tó ṣà ń ṣe nǹkan tó wù wọ́n ni. Wọn ò tiẹ̀ lè ka, wọn ò lè ka ₦1 million, not talk about fẹ́ ka ₦100 million.
Tó dẹ̀ ń béèrè fún ransom of ₦400 million. Eh? So it's not by education now. Eh? Arákùnrin tí ìyà jẹ dáadáa yìí, ó fòun lójú ohun tó jù ẹ ló ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé wọ́n de òun mọ́lẹ̀ pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fún odidi 32 days lòun lò ní àhámọ́ àwọn ajínigbé. Ó dẹ̀ ń jẹ́ kó yọ pé kódà ojú òun ni wọ́n ṣe pa ìyàwó òun. Ó dúpẹ́ o, ò ní òun dúpẹ́ lọ́wọ́ ìjọba pé wọ́n gbà, wọ́n rí òun gbà á lẹ̀. Ṣùgbọ́n tó ti gbà lọ́wọ́ ẹ̀ ńkọ́? Ohun tó ti gbà lọ́wọ́ ẹ̀ ńkọ́? Ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń rọ ìjọba pé kí wọ́n rí i pé àwọn fọ́ àwọn agbésùmọ̀mí. Ṣe báriwo tá à ń pa láti gbà yẹn nìyẹn? Ṣe bí ariwo tá à ń pa láti gbà yẹn nìyẹn wípé àwọn agbésùmọ̀mí wọlé wá, wọ́n ń wọlé wá? Ẹ tún máa gbọ́ wèrè. Ó ní kíjọba wá bó ṣe máa gba àwọn irinṣẹ́ wọn kó mú àwọn agbésùmọ̀mí, pé kọ́ má lọ kọ́ má kojú kọ́ má sọ dìjà, kọ́ má kojú kíni. Ṣẹ́ẹ̀rì ara àwọn tó ń balẹ̀ Yorùbá jẹ́ rè sódà wọ́n máa kó wọn tó wọ́n á ṣẹ̀ wá rán wọn lọ sí school. Àní wé àdbá wẹ́ẹ́nu àwọn tó sọ ẹ́ mọ́lẹ̀, ó jẹ́ kó fi another 30 days kún, bóyá ọpọlọ wa lè ṣí sórí ẹni tó ń sọ yìí, because nígbà tó sọ pé kó tó lọ ara ṣèbí nǹkan tó fà á nìyẹn. Mo ti sọ pé àwọn adviser fún Nàìjíríà ní main problem wọn. Báwo lẹ ṣe máa gbọ́ wípé àwọn agbésùmọ̀mí repent, 5,000 agbésùmọ̀mí repent, àdẹ̀túgbà wọn padà sílùú? Ẹgbọ́n tí wèrè yìí náà sọ wípé kán rán wọn padà sí school. Hey hey, ó ní tó bá kó wọn wá, tó bá pọ́ fẹ́ kọ́ṣẹ́ ni o, kọjá kọ́ kọ́ṣẹ́, kọ́ retain wọn. You are bẹ́ẹ̀ wẹ́. Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Ó ti fi hàn pé bó ṣe mọ́ ọmọ wòrè tí wọ́n máa fi jẹ́ kán máa pa wá o, bó ṣe máa máa wòrè tí wọ́n máa fi jẹ́ kí wọ́n máa pa wá. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ á gbọ́n tí àwọn èèyàn sọ. Ó ní tí 1,000 àwọn agbésùmọ̀mí tàbí àwọn bókobòko tó bá fi lè jẹ́ pé wọ́n ti lè ń dáríjì wọ́n nígbà ayé Buhari, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ mọ́ sí yìí o. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ̀yin náà gbọ́, ó ní kó disarm and kó dẹ̀ educate àwọn tó pàyàwó ẹ̀. Sọ̀rọ̀ nìyẹn, àbí kó kúkú pa wọ́n pátápátápátá, kó educate àwọn ẹ̀jọ̀ tó bá tẹ bá ń ríra yín lẹ́tẹ̀ bá padà ríra wọn rí wọn láwùjọ ńkọ́? Kí lẹ fẹ́ ṣe? Àní mò ń múlẹ̀ pẹ̀lọpẹ̀ lómi. Adviser Nàìjíríà ní problem Nàìjíríà. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ yé wa ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Nonsense ló ń tọ́ láti sọ. Àwọn tó pàyàwó ẹ, tó humiliate ẹ fún 32 days, ó tún wá ń sọ pé ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá mi bó oko lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ. Ẹjọ́ yàwó èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.